Ẹni tí bá sọ fún àtàwọn tó wá wo interview yìí ló máa ṣe mọ̀ pé Small Doctor kì í ṣọmọ ìyá mi, kò kì í ṣọmọ bàbá mi. Tẹ bá dé Pen Cinema, tẹ bá pẹ́ lọ sílé àwọn Pàfọ́, ilé yẹn náà máa mú. Tẹ bá tọ́ pé ẹ̀ lọ sílé àwọn Small Doctor, inú ilé yẹn náà máa. So ìyẹn gan sì wà lára nǹkan tó pé dọ̀la Paso mi ní parọ́ fún yín, ọ̀gá ni Ọlọ́run. Nǹkan tó bá dìmú, tó bá pọ̀ òun di kíní ìmú, òun fẹ́ kí kíní kó di ìlú mọ̀ọ́ká, àfi tí yóò bá mọ̀ òun lọ́kàn pé kó di bọ̀, èyí tó bá dìmú pé òun fẹ́ kó di ìlú mọ̀ọ́ká, ah, Paso, kábíyèsí àgbàlagbà. Orúkọ tèmi ni Nurudeen Ajani Performer Master P, tí gbogbo àgbáyé mọ̀ sí Babalájé Ọ̀gá Ńlá. Torí ọ̀pọ̀ èèyàn ló ń bí mi, ọ̀pọ̀ ló ń bí mi ooo, ọ̀pọ̀ ló ń bí mi bó nílùú mi. Tó bá fẹ́ mọ ìlú mi, níṣó lábẹ́ òkúta. I'm not a bastard tó fọwọ́ sí júwèlé bàbẹ́ o. Èmi lọ́mọ kíjà lábẹ́ Olúmọ o. Àwa lọ́mọ Olúmọ tí ò ṣe fìyà jẹ. Àwa lọ́mọ Olúmọ tí ò ṣe fìyà jẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, Nuru Pàfọ́, mo wá láti Abẹ́òkúta. Ìyẹn bàbá mi wá láti Abẹ́òkúta, màmá mi wá ní àti Àwórì, ọmọ ọlọ́tí Ọ̀tà ni ìyá mi. Mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́kọ́ mi ní Àwárò Islam Primary School. So mo wọ bẹ̀ ní 1984. So 1990 ló yẹ kí n ṣetán ní Àwárò Islam Primary School, but mo repeat lẹ́ẹ̀mẹ́ta. Mo jẹ́ nìkan tó jẹ́ pé ìwé yẹn kò kọ́ ṣáàkì mi láti ilẹ̀, nǹkan máa ń wò pé ká ṣeré pa ká. So ìyẹn ló fún mi láǹfààní láti jáde ní primary school mi ní 93. So 1990 gangan ló yẹ kí n ṣetán. So nígbà tí mo jáde 93 yẹn, mo lọ sí Kẹ̀kẹ́ High School. Gangan gangan, àwọn set mi Agídìngbì ni tó jáde 1990, àwọn set mi gangan ní Agídìngbì làwọn lọ, but Kẹ̀kẹ́ High School lèmi padà lọ lórí repeat mẹ́ta tí mo repeat. So Kẹ̀kẹ́ High School yẹn, nígbà tí mo tó di SS1 ni mo 93 yẹn, bí mo ṣe jáde primary school tí mo wọ secondary school, mo láǹfààní àti join company kan wọ́n pè ní Unico, ó wà ní second gate tí ẹ̀ bá lọ sọ́nà Ìkẹjà. So mo ní kàn fi mí sí permanent night. So dípò tí n bá kàn ti lọ sí company yẹn, tí bá máa di ìdájí, mo ti máa sáré wá sílé, máa wẹ̀, tí n bá tún ti wẹ̀, máa tún fèsì school. Nígbà tí mo máa di SS1, agbára mi ò gbé mọ́. Bí mo ṣe fi gbogbo kinní yẹn, mo kọ́ fi fèsì company yẹn nìyẹn. So nígbà tó di 96 ni mo wá join pé àpàfọ̀ ẹ̀kẹ́ mi náà kì í join ọdún láti bí àbí 1990. Mo ti ní passion fún music náà láti kọrin, but nígbà tó di 91, mo tẹ̀lé ọ̀gá mi kan wọ́n pè ní Roga Master, Ọlálékan Roga Master. So ẹni tó bá jẹ́ ọmọ mọ́ Pen Cinema, mọ́ṣáláṣí Alájà títí dọ́gba ṣáde, tó bá mọ Òtúbù bọ́ sọ pé ibì kan ní Bádéjọ Street. So tí wọ́n bá ṣe ìyàwó Bádéjọ Street yẹn, wọ́n pe ibẹ̀ yẹn ní Photo Trust, wọ́n ya photo ń bẹ̀. Ẹni tí mo gbérin lẹ́yìn ẹ̀ gangan gangan, òun ló ní studio yẹn, ló padà lọ jẹ́ Photo Trust nígbà tán. So time tí mo máa bẹ̀rẹ̀ orin, ó kàn ní pé gbogbo crowd tó ń tẹ̀lé wọn tẹ́lẹ̀, gbogbo wọn rí pé mi ṣì kéré, ó kàn ní gbogbo crowd yẹn kàn rọ̀ wá sí ẹ̀yìn mi. Kò pẹ́ làwọn kan kú ó ní wọ́n sì ń kọrin dé sí, but wọ́n ti fi fújì lẹ̀ bí àwọn bí gospel kìnìún náà padà change sí. So 96 yẹn ni mo bẹ̀rẹ̀ fújì. Kódà ìjọ́ tí mo bẹ̀rẹ̀ gan, ó easy gan. Ìjọ́ yẹn ni Mike Tyson àti kí lórúkọ ẹni tó fi gé tó gé létí jẹ ní time yẹn báyìí. So ìjọ́ yẹn lọ́jọ́ ọjà, ìjọ́ yẹn gangan gan, bẹ́ẹ̀ mi ṣe parí show mi lọ́jọ́, ẹnìkan ló ń ṣèkó mọ́ inú ilé wa, mo wá lọ síbi ìkómọ ẹ̀. So bí ìkómọ ẹ̀ ni mo ní mo lọ bí ìkómọ ẹ̀ ni mo yarí fún pé èmi ni mo fẹ́ kọrin. Onítọ̀hún yẹn, ìyàwó ẹ̀ ti lò bí i 9-10 years tí kò rọmọ bí. So nígbà tó lọ́wọ́ wá fún ọlọ́mọ yẹn, mo bá ní kí n lọ pọ̀ ọ̀gá mi yẹn wá, pọ̀ ọ̀gá mi ló máa kọrin. Ah, ṣé bí mo ṣe ń fariwo disturb yín nulẹ̀ lójoojúmọ́ ìkò tí ì tó ni èmi gangan ni máa no no kí tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá yẹ kó tó wọ irinṣẹ́ ìgbàgbé owó irinṣẹ́ òní Nuru o serious. Ìgbà yẹn máa ń pè mí Nuru Ẹ̀bà, Ẹ̀bà o serious. Mo ẹ̀ máa oríṣi máa kọ́ èmi máa ṣe kó mọ̀ yìí. Time yẹn dẹ̀ rí, mo ti kúrò ní ẹ̀yìn ọ̀gá mi tí mo ti ní mi ń gbérin mọ́. Kí ló dé fà tí mi fi gbérin fọ́gá mi yẹn mọ́ ni pé nígbà tó di 95, mo tẹ̀lé ọ̀gá mi lọ sí Balogun bus stop before Allen Junction. So ìkómọ ló ń ṣe ń bẹ̀, mo wá lọ play fọ́gá mi, mo lọ gbérin fún un. Àti bẹ̀rẹ̀ eré ìgbà yẹn, ìlú ṣìdá wọn máa ń ṣeré mọ́jú. Àti bẹ̀rẹ̀ eré bí nǹkan bí ọwọ́ 9 o'clock alẹ́ láti bẹ̀rẹ̀, àti fẹ́ play mọ́jú. Nígbà tó máa dìdájí bí nǹkan bí 4 o'clock, Wọ́n yìí lọ gbé ọmọ small boy kan wá nìyẹn tó jẹ́ set mi. Ah, bóyá ń bọ̀, àwọn bíi 20 lọ́n rọ́ tẹ̀lé wọn lọ jí lójú oorun. Nígbà tó máa dé, wọ́n wá ń pẹ̀ ẹ̀gbọ́n kan ní àkókò ọmọ Akeem Hamid. Mi ò fi bẹ́ẹ̀ rántí kíní yẹn mọ̀ bọ̀ ní tó bá ẹni tó bá jọmọ Ìkẹjà, tó bá ti ń gbọ́ nǹkan tí wọ́n máa ń pè wọ́n ní ọmọ ìyá ńlá, bóyá àkókò Hamid bí nǹkan bóyá dé, ó kàn ṣe báyìí fọ́gá mi yẹn pé kó gbé mic fún ọmọ yẹn. Nígbà tó máa gbé mic, ẹ̀gbọ́n mi dẹ́ bẹ́, ó jẹ́ nìkan tó bẹ̀rù àwọn oní tó máa lọ church yẹn ni, ó kàn yàbàrà sí di fújì ni. So bóyá bí yẹn ṣe ẹ bẹ̀rẹ̀ báyìí ọmọ yẹn, ọmọ yẹn gbé mic fún ẹni tá à ń sọ. Nígbà tó máa gbé dé, ọ̀rọ̀ kìíní, ọ̀rọ̀ kìíní tó máa, ọ̀rọ̀ kìíní, ọ̀rọ̀ kejì tó máa sọ, àwọn yẹn kàn pariwo ni. Ọ̀gá mi táwa jọ lọ, tájọ play mọ́, tí a jọ play mọ́ ju dídàjí, owó tá a pa ò lè wọ 3,000 láàárín bóyá bí nǹkan bíi 20 minutes bí bọ́ọ̀bọ́n fi play. Owó sì níyì gbọ́ngbà yẹn, ó máa ayé èrò tó 6,000-7,000. Wọ́n máa lóhun Paso Junction, Paso Junction, Paso Junction. Ah, Paso Junction, èwo tún ní set mi Paso Junction yìí? Paso Junction yìí ló padà di Wálé Tẹ̀kọ́mà. So that was 95. So bí kí ni ẹ tẹ́mi wá rí kàn wò pé ah, tó múrú set mi tó lè ṣerú nǹkan báyìí, lápọ̀ yí padà délé mi náà kan yàrá pé èmi ò, èmi núrú ẹ̀bà, èmi ò kọ́, mi ò gbérin mọ́, èmi náà fẹ́ kọrin. Kí ló dé tó fa ni pé daddy mi dẹ̀ ń ta cassette. Sọlá pé daddy mi ń ta cassette yẹn, èmi máa ń play orin oríṣiríṣi. Àtìgbà ni mo ti ní passion fún kíní yẹn. So ọlá pé mo ní passion fún yẹn ló fà tí mo fi lọ sẹ́yìn ẹ̀gbọ́n mi, ọ̀gá mi yẹn, tí mo fi lọ ń gbé irin pé kí n fi lè mọ nǹkan tó wà ní ìdí ẹ̀. So 95 yẹn mo kàn change pé mi ò gbé irin mọ́, pé mi náà fẹ́ máa kọrin. Mo wá ń lé pé kí n lè rówó gba irinṣẹ́, kí n máa ṣe jump, kò sówó ń gbà yẹn. Ní ara ilé wa yẹn wá bímọ, tenant wa ní Pẹ̀rọ̀, sí bóyá wá bímọ yẹn tó fi wá ní kí n lọ pọ̀ ọ̀gá mi. Èmi ò pọ̀, èmi gbọ́ngàn ní máa kọrin. So that was 96. So bí music career mi bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe rí ní 95 nígbà tí Paso Junction yẹn, so nígbà tí mi náà wá bẹ̀rẹ̀, Núrú Ẹ̀bà ní gbogbo aládùúgbò ní Pẹ̀rọ̀ láyé ọba ṣáde lọ́mọ mi sí. Mo wá wò pé mi lè máa jẹ́ Núrú Ẹ̀bà náà. So mo wá wò pé ah, ẹni tí mo wá like jù, tí mo like jù, òun ni Pasuma. So mo wá wò pé ah, Pasuma, performer, Wálé tí ń jẹ́ Paso Junction, èmi ò dẹ̀ fẹ́ jẹ́ Paso Junction. Pasuma, performer, mo dẹ̀ like ijó gan, mo ṣe tí ọ̀gá mi máa jẹ́ performer. So performer yẹn, mo padà gbọ́ pé àwọn kan tó ń jẹ́ bẹ́ẹ̀, but èmi ò gbọ́ lẹ́nu anybody, tẹ́mi kan fi tí mo fi sọ̀rọ̀ àmì bẹ́ẹ̀ pé Nuru Performer. Àwọn tó jẹ́ sàwáwù mi nígbà tí mo fi dìde yẹn, wọ́n tó bí mélòó kan tí mo mọ̀. Irú àwọn Ẹ̀mẹ̀sí Ayége, wọ́n senior mi, ẹ̀gbọ́n mi làwọn jẹ́, àwọn ti bẹ̀rẹ̀ kémi tó bẹ̀rẹ̀. But àwọn tí mo mọ̀ ní sàwáwù mi gbà yẹn tó yẹ pé time yẹn, bọ̀bọ́ kan wà ní ajá àwọn máa ń pè ní Àró Fakafeli. Ìkan tún wà ní ajá 2, wọ́n máa ń pè ní Ramoni, mo gbàgbé Ramoni, mo gbàgbé alias tó ń jẹ́. Then brother mi kan náà tún wà, ó jù mí lọ lọ́jọ́ orí, wọ́n máa ń pè ní Wẹ́wẹ́. Wẹ́wẹ́ yẹn wà ní mọ́ṣáláṣí alájà wọ Ìṣẹ̀rí garage yẹn. So ẹnìkan náà wà nínú kẹ̀kẹ́ táńtọ́ lọ́hùn lóru, wọ́n pọ̀. So sọ pé mo but ní gbẹ̀yìn gbẹ̀yìn mo padà mọ Olúmídé Àwùṣẹ, kọ́lọ́run kó fọ̀run kẹ́. Nígbẹ̀yìn gbẹ̀yìn náà mo padà gbóhùn Ọ̀yámà six, kọ́lọ́run bá mi ṣàgbéga ńláńlá, kọ́lọ́run ṣàgbéga ńláńlá fún gbogbo wa. So àwọn tí mo tún lè pè ní not by age o, but pé àwọn sàwáwù mi tí mo kàn mọ̀ pé àwọn set mi ní eléyìí. Ah, tí wáyé pé àwọn aṣíwájú mi nínú Ayége tí mo mọ̀ dáadáa, tó pé àwọn bàbá mi Love Idris Adisa, àwọn bàbá mi Isiaka Rẹ̀mú Igi Mú Lẹ̀ṣọ́, àwọn bàbá mi Kọ́lá Sìnjú Sìnjú máa kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ wọn, àwọn bàbá mi Lọ́ládé ti dé Ọbaṣájẹ́ Jíjó Maradona. Ẹ wo bàbá mi tí máa ní kí n máa dárúkọ táìmù, wọn pọ̀ gan, wọ́n pọ̀ gan. Mo ṣe first album mi ní 1999. Mi dẹ̀ tún lè pè ní first album mi torí there is one of my area brother, wọ́n máa ń pè ní Abe Jasma, ó wà ní London sí.
So òun ló wo Ọlọ́run fún mi ní kinní kan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi tó ti bá ti bẹ̀rẹ̀ sí ní play báyìí, kó tó tó one hour, crowd máa ná ibẹ̀ yẹn pa. So èmi náà mi ò mọ bọ́lọ́run ṣe bó ṣe ṣe fún mi. So time yẹn ni Abbey Jasmine wá rí kinní yẹn pé, ah, irú boy tó kàn tó ń pull crowd yìí, pé ah, bí ṣàṣe wá sílé lọ́jọ́ yẹn, wá bá mi pé, "Pàfọ́, ṣé o tiẹ̀ ti ní plan kó fẹ́ ṣe record?" Mo lé mi ò mọ̀, mi mọ̀ náà studio mi wọ́n tó. Ó bá ní kí n má worry, pé èmi ní kọ́kọ́ o, pé òun máa gbé mi àti Pasuma àti Sunny T pẹ̀lú àwọn kọ̀ọ̀kan, pé òun máa kó gbàgbọ́ pàpàjọ ṣe. Ọjọ́ yẹn mi lè sùn mọ́jú pé èmi náà láyé mi máa dé lérè tó ń ṣe record. So 99 yẹn, I was studio, I dey record pẹ̀lú Pasuma, pẹ̀lú Sunny T, Ọ̀yàmá Azeez, Ṣẹ́gun Pọ́ntìsún àti Olúmídé Àwùṣẹ́, kọ́lọ́run fọ̀run kẹ́, kọ́lọ́run dẹ́ fọ̀run kẹ́ bàbá mi Sunny T Adéṣọkọ̀ náà. So wọ́n release album yẹn ní year 2000, early year 2000. New Generation ní orúkọ album yẹn. So wọ́n ṣe release ẹ̀ tán, mo wá ní brother kan náà ládùúgbò mi. So ó ní tọ́lọ́run kẹ́, tọ́lọ́run kẹ́. Ó kàn rí mi gbà yẹn pé, "Àpáfọ́, album yìí dẹ̀ dùn, ó ti gbọ́n jọ ṣe bọ̀, ṣé wọ́n nìkan lè dá ṣe?" Mo ní mo lè dá ṣe, but kò sí promoter wá ní ẹ̀ èèlò gan ló fi ń ṣe record yìí. Bá ní mi lè sọ pé iye báyìí bọ̀, mo kàn mọ iye tó ń book studio. Ó ní bo ni studio yẹn wà? Mo ní Palmgrove Estate. Bóyá ní kí n má worry ní, bóyá kówó fún mi ní ẹ bí ká lọ book five section ní year yẹn. That was year 2000, year 2000. So mo dẹ̀ book studio fúnra mi náà, mo lọ book, mo ṣe everything. Àwọn engineer Ọlá lọ́wọ́ studio yẹn gbà yẹn. So 2001 ni mo record. So nígbà tá a record yẹn tán, àwọn ẹni tó máa bá wa gbé jáde títí tí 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 àtètè rí. Daddy mi ló wá padà lọ bá bàbá kan, Wabmark, kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn, wà ní Òtúbù, Sàbẹ̀kúta Street níbẹ̀ nínú Ayége. So Wabmark yẹn ló wá gbọ́ record wá ní, "Ẹ́, ọmọ ìkéré ló ṣe." Bàbá yẹn ló wá gbà tọwọ́, ló wá gbà, ló wá ṣe agbátẹrù bó ṣe jáde. Ìyẹn jẹ́ Fallacy. So lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti ṣe record mẹ́sàn-án. So ìkẹwàá là ń kó pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí mo ṣe mọ bàbá mi Alhaji Wasiu Alabi Pasuma, òun ni pé mo ti sọ síwájú, kí n tó bẹ̀rẹ̀ sí ní kọrin ni mo ti like gbogbo bọ́n yìí máa ń kọrin, number one. Then stage performance wọn, ó máa ń jẹ́ nǹkan tó máa ń wú mi lórí. Then tí n bá tún ta, èmi, daddy mi ń ta cassette, so mo láǹfààní àti máa wà pẹ̀lú daddy mi ní ṣọ́ọ̀bù wọn. Gbà mí, àwọn ò ní sí ilé tó pé wọn kò máa rí pé, ah, tá bá máa ta cassette ń gbà mí, mi ì fẹ́ dárúkọ àwọn olórin tó kù o. A lè ta wọn yẹn bóyá bíi márùn márùn. Mo lè ta Pasuma, mo ti lè ta bóyá bíi 40, 50 lójúmọ́. So yẹn jẹ́ kí n love, kí n nífẹ̀ẹ́ sí Alhaji Wasiu Alabi Pasuma gan. So nígbà tá a máa mọ́ra, àwọn kan ti mọ́ra ní studio ní 1999. A jọ wà ní studio nígbà tá a fi record yẹn. So lẹ́yìn yẹn, nígbà tó di 2002, mo ti wà lọ́dọ̀ Senior Boy nígbà yẹn. Àwọn ni mo ṣe second album mi fún, 2 plus 2 ní title ẹ̀. So èmi ni first Fuji artist tó máa kọ́ play ní AIT ní bí a ṣe lunch break ló ń ṣe ń gbà yẹn àbí gbẹ̀du, ó dà pé lunch break nígbà yẹn, kò tí ì di gbẹ̀du. So ibẹ̀ ni Alhaji Wasiu Alabi Pasuma ti wá rí mi. So ní ẹ̀yìn ọjọ́ yẹn, wọ́n á play ní Abidap. Mo wá ń play lọ́wọ́ l'Abidap yẹn, àwọn ọmọ Ayége tó wà ń bẹ̀ wá lọ náwó fún wọn. Wọ́n wá sọ pé gbogbo ẹ̀yin ọmọ Ayége, tẹ́ bá ti délé, ẹ bá mi kí Nuru Performer. So gbogbo púpọ̀ nu ọmọ epo ń bẹ̀, ọkàn gbà wájú ilé wa kọjá mọ́ wa kan lẹ̀kùn ni ẹ̀ pàfọ́ agbóta tí bọ́ mi sí Pasuma kí ẹ̀. Mo ní èmi Pasuma, mi ò sí lágbo, ṣé wọ́n dá mi mọ̀ tó yẹn ni? So nígbẹ̀yìn gbẹ̀yìn, fídíò yẹn jáde tó pé mi gan tàtàtà ní ṣọ́ọ̀bù wa. Mo á wò, ó tún wáyé kí n tún wá like wọn gan. Ìjẹyìn ìgbà yẹn, mo wá padà bẹ̀rẹ̀ sí lọ sí àgbo wọn. Kódà ìjọ́ tí wọ́n kọ́ ní wọ́n wá play ní ICC, mo gbàgbé bóyá ICC kìíní kan, wọ́n máa ń play carnival yẹn níbi ìpodò, wọn ṣe kìíní yẹn mọ́ báyìí. So bí mo ṣe rí wọn báyìí, táwọn náà rí mi, tí wọ́n dì mọ́ mi, ah, Pàfọ́ kìíní kan. Ìjọ yẹn gan fún mi lówó. Owó tí mo sọ yìí, ó lé ní 2 years mo fi tọ́jú ẹ̀ sínú ilé. Mo fi máa ń lọ yọ owó ẹ̀, tí wọ́n máa ń wò báyìí pé alhamdulilayi. So bá a ṣe mọ́ra pẹ̀lú Alhaji Wasiu Alabi Pasuma nìyẹn, tó dẹ̀ wọ́n dẹ̀ ṣe bí bàbá, tèmi náà dẹ̀ ṣe bí ọmọ tó dáa sí wọn. Mi ò dẹ̀ fìgbà kankan tẹ̀ bóyá mo kọjá àyè àbí mo ṣe nǹkan tí ò dá sí side ọ̀dọ̀ wọn. Bóyá jẹ́ nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àti ìjà yẹn fi ń ṣẹlẹ̀, èmi ò mọ̀ máa dà sí i. Kí ló fà ní pé mo rí gbogbo àwọn tèmi náà tán jáde, mo dẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo ṣe try láti fún bàbá daddy mi Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n yẹ support wọn. But eré mi, nǹkan tí mi ò tún jẹ́ kí mi dá sí ni pé alákọ̀ọ́kọ́, babalájé gbádùngbádùn náà fèmí jẹ́ náà o. So mo lè yín gbádùn yẹn, mi kì í fẹ́ nǹkan bí wàhálà mọ́. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, mi máa ń sá sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé, ṣe rí bàbá mi, mo kó ọgbọ́n kan láti ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí ní kọrin, because máa ń like máa wà láàrin ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà dáadáa. So tí máa ti wà láàrin àwọn àgbà, máa ń kọ́ gbọ́n gan. So wọ́n máa wá sọ kí ní yẹn ń gbà yẹn pé ìjọ tó lórin bá ti dìde, tó bá ti tó ti tí gbogbo àgbáyé ti mọ̀, ìjọ yẹn máa ní fans ọkùnrin, ó máa ní obìnrin, ó tún máa ní àwọn fans àìfojúrí. Kí làwọn fans àìfojúrí yẹn? Wọn làwọn ìyá wa, àwọn tó ń pọ́n wá, ọjà tó ń lè fi ń pọ́n wá, ọjà yẹn ò ní já. Mo kọrin kan, mo ní ẹ o, èèyàn kan ló sọ fún ìwọ pé ìyá rẹ̀ ń ṣe ẹ́, èèyàn kan ló sọ fún ìwọ pé àjẹ́ ní ìyá ẹ, ọmọ àjẹ́ ní ìyá ẹ, kò pa ẹ́ nínú oyún, àjẹ́ ní ìyá ẹ, kò pa ẹ́ ní kékeré títí tó fi wò ẹ́ dàgbà. Àwọn wo ló ń pè ní àjẹ́? Àwọn labiamọ, àbíamọ tèmi ń pè tán ń jẹ́ lójoojúmọ́, àbíamọ tí a ń pè tán ń jẹ́ o. Ó ti yé yín kí ni mo fẹ́ fààyàn ni pé ó ti èèyàn máa ní fans ọkùnrin, ó máa ní tóbìnrin, ó máa tún wá ní tàwọn àìfojúrí. So tàwọn àìfojúrí yẹn, ṣẹ́rí Táyé Currency bó ṣe wà yẹn, ó ní fans ọkùnrin, ó ní tóbìnrin, ó tún ní tàwọn àìfojúrí tó ń tẹ̀lé, tó yẹ pé wọ́n like ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi náà, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní fans ọkùnrin, wọ́n ní tóbìnrin, wọ́n tún ní tàìfojúrí tó pọ̀ gan tó ń tẹ̀lé wọn kiri. So kílèmí wáyé fàyọ àwọn fans Pasuma tí wọ́n ń bú Táyé Currency. So àwọn Táyé fans Currency yẹn tó wáyé pé wọ́n fẹ́ràn Currency gan, inú wọn ò ní dùn. So bẹ́ẹ̀ ni àwọn tàìfojúrí tí mò ń sọ náà, bẹ́ẹ̀ ni àwọn tó wá support Pasuma yẹn tó ń bá wọn bú Táyé Currency yẹn, àwọn tàìfojúrí tí Currency yẹn náà, wọ́n á máa mú ẹgba kéékèèké, wọ́n á máa fún àwọn yẹn ní ìdí. Ó ti yé yín? Ṣé wọ́n láwọn tí Currency náà, àwọn tó jẹ́ fans Pasuma náà, tí àwọn tí Currency náà tó ń bú ti Pasuma náà, àwọn tàìfojúrí tí pẹ̀wọ̀n Currency náà á máa mẹ́gba, á máa fi díẹ̀ díẹ̀, wọn kì í pààyàn mọ́, wọ́n máa fún díẹ̀ díẹ̀. Ṣẹ́dẹ̀ rí bàbá mi tèmi ṣe wà yìí, mi ò tí ì ní òkìkí bíi tí wọ́n bí wúwo, but ṣé ní kéékèèké tí mo rà ń jẹ yìí, mi ò fẹ́ kó stop, mi ò dẹ̀ fẹ́ ní problem. Ok, ní ìsìn tí tó máa sọ pé ó ti ṣẹlẹ̀ tán, wọ́n á ní kán ṣètùtù àwọn àgbà, wọ́n lè béèrè pé kán ra ràkúnmí kán fi ṣètùtù àwọn àgbà, wọ́n lè ní kán lọ rẹ ẹṣin kán fi ẹ̀rọ àwọn Pasuma, àwọn Táyé Currency, àwọn Saheed, àwọn bàbá mi Saheed Òṣùpá, àwọn bàbá mi Súlẹ̀ Àlàó Màláíkà, gbogbo wọn yẹn, wọn ò ní tó máa béèrè owó ẹṣin lọ́wọ́ wọn, wọn ò ní kú òun bẹ́ẹ̀ tó máa ti ṣe tẹ̀wó. Bọ̀ irú èmi ńgbà tí wọ́n bá ní kí n lọ rẹ ẹṣin, afẹ́ fi ṣètùtù àwọn àgbà àbí afẹ́ ra ràkúnmí, màá ṣe máa wá àwọn olùgbà ìwà sí káàkiri, àwọn kó sílé, àwọn sp ọpẹfà, màá ṣe máa sáré wá wọn káàkiri, kò ní pè mí. The best thing ló yẹ kí n ra. So bàbá mi náà, Alhaji Wasiu Alabi Pasuma, àwọn náà dẹ̀ mọ̀ pé pàfọ̀ mo wà lóyà títí dọ̀la, but tó bá ti di ìjà, mi ò kí ń so nǹkan tó fà á nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá mi náà, tẹ́ bá rí ní bóyá bí last week àbí upper week ni èmi àti Alhaji Taye Currency a play l'Abúlé Ẹ̀gbá ní títì yẹn gangan, ní bus stop yẹn. Ẹni tó bá rí fídíò yẹn, mo rí pé àwọn kan ti post ẹ̀ tó dẹ̀ ṣe kíní gan, so ẹ bá pé.
Bàbá o, èmi ò tó bẹ́ẹ̀, àmọ́ ṣá máa sọ ní ẹni bẹ̀ lówó lè my brother. Ẹgbọ́n tó jura fọ́ọ̀rọ̀ sí o. Ààrẹ bí bá sọ máa jú bọ́là o. Ìgbà bá bá ṣe tó bá ń dùn yín, bàbá bá lòrò torí Ọlọ́run. Àlàyé ẹ máa ní insider lọ́mọ́lé tẹ́ ẹ bá pè wọ́n sábà gbé fóònù bàbá bá lòrò fún bẹ́ẹ̀ yìí o. Insider tó bá ní bàbá bá lòrò lọ́mọ́lé ẹ pè wọ́n lórí fóònù ibi tẹ́ bá kọjá mọ́ bàbá bá lòrò fún bẹ́ẹ̀ yìí o. Alábí Pasuma ọ̀gá gbogbo wa ni ẹ ṣe ìjìnlẹ̀ kọ́ rẹ̀ sí táyé táyé. Bàbá lọ́ọ̀yà, bàbá ọ̀nàrẹ́bù máa dọ́jà o. Suwádìí. Ẹ̀yà tó olùbáyé wá sí ọ̀gá kan o. Ẹgbọ́n mi táyé kọ́ rẹ̀ sí.
Aláyé ẹ̀bẹ̀ tí.
Mo dọ̀bálẹ̀, Táyé Currency náwó fún mi báyìí, mo dẹ̀ ń sọ fún pé Alhaji, ẹ máa ní insider ní Ọmọlé. Tẹ bá pè Paso, ó possible kan máa gbé call yín, but ẹ máa ní èèyàn kankan nínú Ọmọlé tó pẹ́ lè pè, tó máa fi mọ̀ tí time tí Alhaji bá wà round, tí ẹ wọn ò ní mọ̀ kankan kẹ́kan yọ sí wọn níbẹ̀ lójijì, ẹ bẹ̀ wọ́n. Mo ní because Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá gbogbo wa ní títí dọ̀la. Mo sọ lójú wọn náà, wọ́n náwó fún mi báyìí, mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn, mo tún dọ̀bálẹ̀ pé mo fẹ́ gba kinní kan lọ́wọ́ yín, mo fi sọ ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ pé gbogbo yẹn náà rí nǹkan tí mo ṣe lọ́jọ́ yẹn. Kí ló dé fà tí mo fi ṣe bẹ́ẹ̀ ni pé bíjà yẹn ṣe ń lọ, inú tèmi ò dùn, because Alhaji Taye Currency lè láwọn ti di àpèsìn, mi ò ní wọ́n ń ṣàpèsìn, but ọ̀gá ńlá ṣì ni wọ́n dọ̀la. Inú bí ẹ̀dùn káwọn náà padà kọ́ lórí stage lọ́jọ́ yẹn pé olórí ẹbí ni Taye Currency jẹ́ nínú ẹbí ọ̀gá ńlá, wọ́n padà kọ́, wọ́n lè tún padà tún pariwo ọ̀gá mi tí gbogbo yẹn pariwo, tẹ́mi kan tún padà lọ bá wọn lórí stage, mo ṣe báyìí pé ẹ̀ẹ́n. So ẹ̀rí ìjà yẹn bóyá ń lọ, inú tèmi ò dùn, but ó dé mi lójú pé ká máa wò ná bóyá Jímọ̀ tó ń bọ̀ yìí níbi òkú ìyá àwọn bàbá mi Alhaji Wasiu Ayinde, bóyá everything máa yanjú mbẹ. Tí bàbá yanjú mbẹ, ó máa tiẹ̀ yanjú pẹ̀lú ògo Ọlọ́run. Ó máa, but ọmọ ní Paso ló jẹ́ sí, ọmọ ní Taye Currency jẹ́ sí Paso. Ẹ dẹ̀ rí nínú àwọn àgbà tí mo súnmọ́, àwọn àgbà àfà, wọ́n ṣe wáàsí kan fún mi, wọ́n léèyàn mẹ́rin kan lèèyàn gbọ́dọ̀ ṣẹ̀ nínú ayé. Pé oní àwọn mẹ́rin yẹn, kò sí nǹkan tó lè máa ṣe fún yàn, èèyàn gbọ́dọ̀ yíjú padà sí wọn. Wọ́n ní àkọ́kọ́ ni bàbá tó bíyàn, ẹ̀kejì ni màmá tó bíyàn, ẹ̀kẹta ni àfá tó bá kọ́yàn kéwú, ẹlẹ́ẹ̀kẹrin òun lọ̀gá. Ẹ wọ ọ̀gá mi tí mo ní mo gbérin fún títí dọ̀la, àìmọye fíṣọ́rìn tèmi àti ìjọ ṣe kí n wà lórí obìnrin tó bá pè mí, pàfọ́ọ̀mù olówà, mo wà lẹ́sà, mo ní ìdí ẹ̀mẹ́kọ̀ bá mi fọ́ìsì sí gbogbo, mo wá bọ́ sí kọ́má, mo wá gbé mọ́tò, màá lọ bá wọn sí ọ̀gẹ́ ni gbọ́dọ̀ kò sí nǹkan yóò kàn ṣe. Mi ò ní kúrọ́ o, torí ẹ̀dá ò ní rìn kórí máa mi o. Mi ò gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ pé Alhaji Taye Currency nínú gbogbo ẹ̀ṣẹ̀ àwọn náà ṣe gbogbo, but ó lè níbì kan náà tí bàbá náà máa padà, but kò ní bọ́mọṣẹ́ bàbá, ọmọ náà ló máa lọ bẹ bàbá. Kí bàbá ṣe ọmọ náà, ọmọ náà ló máa padà bẹ bàbá, tó nígbà tí ò sí nǹkan kan, bàbá yìí ló dúró tán. So kò jẹ́ bóyá jẹ́ bí tí mi rí, tí mo rí sí nìyẹn. Babalájí Ọ̀gá Ńlá, bọ́rọ̀ oyè Babalájí Ọ̀gá Ńlá ṣe wá ni pé 2013, so mo ṣe ábọ̀mù kan. Ábọ̀mù yẹn òun ni mo kọ́ fi Small Doctor sí, tí tó fi bẹ̀rẹ̀ kíní gbà yẹn. So mo á launch ẹ̀, mo á pè wọ́n, wọ́n wá wá síbi launch yẹn. Ibi launch yẹn tó wá wá, ibẹ̀ lọ́n ti wá nawọ́ mi sókè pé láti èní lọ, Nuru Àjàní Babalájí Ọ̀gá Ńlá, páwọn fi mi joyè pé, but a máa mú ọjọ́ ká máa fi wúyè. Kò lọ́jú bí oṣù 2 ẹ lọ, làwọn á ṣe ìwúyè fún mi nínú Ayọ̀kúnnú Hotel ní Abúlé Ẹ̀gbá. So ibẹ̀ náà ti nawọ́ mi sókè. Small Doctor, àbúrò mi ni Small Doctor. Mo gba máa ń play ní iwájú ìta daddy mi gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ láti bẹ̀rẹ̀ every Sunday. Wọ́n ní shrine ní crowd máa ń pọ̀ sí ju àbí wọ́n yẹn máa ń sọ. Èrò shrine kò pọ̀ tó èrò mi ń bẹ̀ yẹn every Sunday. Gbogbo ará àdúgbò yẹn gan, wọ́n máa ń padà lọ gba street kẹta, ìkẹrin, lọ gbé mọ́tò wọn gba bẹ̀ lọ fi. So crowd yẹn máa ń, so bí street kẹta náà ní Àbọ̀lọ́rẹ̀ ni àwọn Small Doctor ń gbé, ni mummy àti bàbá ẹ̀ ń gbé. So ó máa ó kéré gan. So ó máa wá síbẹ̀, ó máa ń rí gbogbo pẹ̀lú bóyá kúrú tó, bóyá kéré tó yẹn ló wọ́n ṣe máa dùdùdù láti dé iwájú mi, ó máa dúró, máa èmi náà ṣe máa wò pé aṣọ ọmọ yóò nóbi ni, irú ọmọ kékeré wo lélẹ̀ tó máa ń súngbà tó yá, kò kí ń lọ ilé mọ́, ó máa takú sí mọ́ màmá àti bàbá tó dẹ̀ bí mi lọ, tó bí mi lọ́mọ rè. Kó o délé, ìlú sì dáńgbà yẹn o, irú ìsìn yẹn ó lè máa àpò mọ́ o, fúnra Ọlọ́run jẹ́ ká rí kó ṣe dára. So kó o délé ní kó o dé sínú ilé wa, tó bá yá ti wọ inú room, inú room wọn, tó bá ti pẹ́ mbẹ̀ gan, máa sùn inú room. So wọ́n jẹ́ nìkan tó fa everybody mọ́ra. So kàn dìgbà Kúnlé kò kí ń lọ sí ilé mọ́. So ó tó bí ẹ̀ẹ̀mejì báyẹn tí màmá ẹ̀ máa mú lọ́dọ̀ mi, wọ́n máa nà án nà án nà án, máa tún mú padà sílé, wọ́n máa tún sá kúrò nílé. So bí mo ṣe gbọ́, ọlọ́rẹ̀ mummy ẹ̀ kan ló padà wá advice mummy ẹ̀ pé, "Hello, ọmọ yìí ń sá kúrò nílé, ó ń sá lọ síbi báyìí. Tó bá karangida ikú mu lọ sọ́dọ̀ ẹni tó ń sá lọ yẹn, kẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ló máa bá lọ sí school. Ó dájú kó wá lọ sá lọ, kẹ́ má lọ rí mọ́. Ọlọ́run ẹ̀ ní sọmọ nu o."
So jọ́ nígbà tó ń dẹ̀ mú dé náà tí màmá ẹ̀ tán dé tán, ọ̀dọ̀ wọn ní mi, ọ̀dọ̀ mi ló wà. Kò ní pé ọ̀dọ̀ mi ló ń gbé bọ̀, máa ń rí bí tó ń bọ̀, mi ṣáà lè máa le. So nígbà tí wọ́n fẹ́ máa mú lọ, mo bá ní kó má worry, wọ́n ká lọ bá mumsy mi. Mumsy mi ń tọ́ ẹ̀gúsí ní ẹ̀kúlé lọ́jọ́ yẹn. Mumsy náà, ah, Ọlọ́run tí ó pa gbogbo àwọn tẹ́ ń wò tó ń ṣe tó ń dúró yìí, ikú kankan ò ní ṣe òun náà, ẹ fílẹ̀. Ó yá gbàpò tí kò jókòó síbẹ̀ yẹn máa lọ́n tí kò ní Ọlọ́run á ṣe lọ́mọ rere, kò ní yọ ọmọ burúkú. Ó dẹ̀ di kíní ó di pé gbogbo ibi tí wọ́n ti ń lọ, mo ti so èmi náà ti rí pé ó ní interest sí orin ni. So ó di pé gbogbo ibi tí wọ́n ti ń lọ máa mú un lọ. Nígbà tó yá mo ní kán kọ́ ní chord, bẹ̀rẹ̀ sí ní lu chord. Nígbà mo rí pé ó ti pẹ́ níbi chord yẹn, ó yá tí wọ́n máa gbé irin. Mo bẹ̀rẹ̀ sí ní gbé mic fún un, ó di pé ó ń gbé irin ó. So tí n bá ti wá fẹ́ stop, òun ni máa pe yá gbé, gba mic, ó yá máa kọrin fáwọn èèyàn. Ṣá bẹ̀rẹ̀ sí ní kọ fújì yẹn díẹ̀díẹ̀. But mo rí pé kò meet up nídìí fújì yẹn. So ó ní k'Ọlọ́run fọ̀run kẹ́ promoter mi kan, Roscoe Philip. Ní 2005 ni mo kọ́kọ́ travel lọ sí South Africa. So Roscoe Philip yẹn ló gbé mi lọ South Africa ńgbà yẹn. So òun náà bóyá ń promote mi gbà yẹn, ó wá rí pé máa mú Kúnlé, Kúnlé ló di small nsìn. So nǹkan tó bí Small Doctor yẹn náà wà mo máa sọ. So ó wá rí tí mo ṣe máa ń mú wá sí ibẹ̀. Ó dà pé lẹ́yìn ìjọ kan tí mi ò sí bẹ́ẹ̀ padà sọ fún pé òun náà fẹ́ kọrin. Ìyẹn ló bẹ̀rẹ̀ sí ní náwó díẹ̀díẹ̀ lóhun náà lórí, but wọ́n ń ṣe láṣìírí fún mi. Mo lè jẹ́ kí n mọ̀ náà, kò sí nǹkan tí mo fẹ́, but mi máa ń like pé kéèyàn progress látara mi. So kò pẹ́ ṣá, Roscoe Philip yẹn kú, ó sick wá ó kú. So nígbà tó kú, ó di pé ibi tí mo wá kó lọ ní Arígbáńlá Street ní Ayége ní Abẹ́kòkò, àjọ ń gbé bẹ́ẹ̀ náà. So wá ní ẹnìkan wọ́n ń pè ní Dresan. Dresan yẹn ní studio àwọn hip hop tó ti máa ń ṣe àwọn hip hop nínú street yẹn gan. So opportunity bó fi ń wá sọ́dọ̀ mi bẹ́ẹ̀, ó fi mọ studio yẹn. Bóyá ìdúpọ̀ wọn àti Dresan yẹn jọ di ọ̀rẹ́ nìyẹn. Nígbà tí mo wá fẹ́ ṣe album tí mo ṣe ní 2013 tí mo ní Pasuma wá sí launch yẹn. So mo wá ní mo fẹ́ lo Dresan yẹn pẹ̀lú Famous Okobo, pé mo fẹ́ ṣe hip hop sí bẹ̀rẹ̀. Pé ìyá rí ni ẹgbẹ́ bọ̀dá mi, èmi ni gbẹ́ni orin tí wọ́n ń kọ tí bọ̀dá mi, ó máa meet up o. Kò sí problem. Mo yẹn fún lówó báyẹn sanwó studio yẹn. Ó dẹ̀ pa ṣe orin yẹn. Orin yẹn ṣe, orin yẹn ibi hip hop tí òun play sí yẹn gan, òun ló padà help album yẹn, tí album yẹn fi dìde ńgbà yẹn. Because bẹ́ẹ̀ làwọn èèyàn. So òkúta tí ọmọlé kọ́ sílẹ̀ ni ó yẹ yín. So pé di pé òun ló padà gbé album yẹn. So ó ti wá di pé ó ti ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n wá ń pè nìkan ní Àrówètì ládùúgbò wa ní Ọgbà Ṣáde. Àrówètì yẹn wá lọ bá lẹ́yìn pé mo máa ṣe manager fún un. Ìyẹn ló wá mú lọ sọ́dọ̀ Pasuma. Wọ́n ti padà ọ̀dọ̀ Pasuma bí ẹ̀ márùn-ún ẹ̀ mẹ́fà. Pasuma kan promise wọn, promise wọn. Bóyá ìdọ́jọ́ yẹn ni mo kàn wò pé, ah, ẹni Pasuma fẹ́ bá ẹ ṣiṣẹ́ kan, wá ló ń bọ̀ studio, bóyá pé mi pọ́n ń bọ̀ studio. Àwa jọ wá studio yẹn títí, títí. Mo kàn ní, ah, tí Paso bá ń bọ̀ mi máa mọ̀. Oya, everybody ó yẹ wọnú mọ́tò mi by face ọmọlé ni. Nígbà tá dọ́gbọ́n ní lọ́jọ́ yẹn jẹ́ kí gbogbo èèyàn wọlé. Pasuma gan sùn lọ́wọ́. So wọ́n wá ń pè nìkan ní Oṣé Bàbá, ara àwọn ọmọ tó ń gbélé Paso ńgbà yẹn ni. Ìyẹn ló wá dọ́gbọ́n lọ fi kíní mọ́ọ̀bù, wọ́n fi mọ́ọ̀bù kíní yẹn. Ó ní tí Pasuma bá dẹ̀ sùn lọ́wọ́ bá ti gbọ́ gbà lẹ́nu ọ̀nà báyìí pé tó ti jí yẹn kò ní. So Oṣé Bàbá yẹn, mo sorry pẹ̀lú àṣírí tí mo sọ yẹn pé kí n sọ bọ̀ ọ̀rọ̀ yẹn ti di, ó ti di. So Oṣé Bàbá yẹn ló wá lọ mú kíní mọ́ọ̀bù, ló wá fi mọ́ọ̀bù kíní bóyá lọ fi lu ẹnu ọ̀nà Paso lọ́jọ́ yẹn ni. Paso kan wà kan sílẹ̀ pé wúlò dàní yẹn. Ọdẹ àjẹfẹ́ má bínú mi wọ́n pé tí wọ́n tó bá ti jí báyìí kò kí n dúró nínú room. Àlàyé kan bọ́ sínú pálọ̀ ni. Ló wá bí àwọn wo ló wà níta, wá ní àwọn èèyàn wà níbẹ̀, wá ní àwọn wo wá ní Pàfọ́, Pàfọ́ wà níta. Ṣé òun nìkan ló wà ní òun pọ́npọ́n pọ̀ wá ní èmi nìkan ni kàn jẹ́ kí n wọlé. Dẹ̀ ṣe wọlé ọjọ́ mi kàn dọ̀bálẹ̀ ni bàbá mi rárá sá wọn. Àmọ́ Pàfọ́ ló ń lé, àmọ́ aréwú lọ́sàn-án. Bàbá mi, ó ní nǹkan tí mo wá rí yín fún àìkí ni ẹ. Jókòó, bàbá mi ẹ jọ̀ọ́, kí n wà lórí ìkúnlẹ̀. Irọ́ jókòó, bàbá mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí n wà lórí ìkúnlẹ̀. Ah, kí ló dé, ṣé ó le tó yẹn? Irọ́ kò le tó yẹn. Ok, kí ni nǹkan tó need? Bàbá mi, wọ́n mú ọmọ kan wá síbí. Àbúrò mi ni o, ọmọ ìyá mi, ọmọ bàbá mi pé òun ni last born wa pé bá ní à, ẹ rí Paso mi ní purọ́ fún yín. Mi ò mọ irú, bóyá kí n sọ pé mi sábà mi lè sọ irú nǹkan tó wà lára ẹ̀. Ó tètè máa ń rí, Ọlọ́run fún wọn ní, ó fún wọn ní, mi ò mọ bí mo ṣe lè describe nǹkan tí mo fẹ́ sọ yẹn. Ibi bí kí èèyàn ti rí pé nǹkan báyìí máa happen.
Ó kàn sọ pé ó nílò ó lé ọmọ hip hop yìí, bọ́n yìí máa ń ṣe nìyẹn, tó bá ti ṣe kíní tó máa ń padà fuck up, pé torí ẹ̀ làwọn jẹ́ kí bàbá mi eléyìí, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, òun ní last born, ẹ jọ help mi. Ó bá ní máa rí, kò sí wàhálà, sọ fún àròwé tí ẹ pé kán jọ wá lọ́la. Wàláì tàlà small black sí. Nígbà tó dẹ̀ di ọ̀la tán sọ yẹn, àròwé tí dẹ̀ àti Small Doctor dẹ̀ lọ. Wọ́n ìjọ padà jọ lọ sí studio tán lọ ṣe orin yẹn nìyẹn. Bóyá máa rántí orin kan gbà yẹn tí Paso mẹ́wọ̀n tán bá ti rí mi gbàgà èèyàn tí Paso fi voice ọmọ jayé jayé, tó bá lóko jayé, ayé ò pé méjì o, ayé kan ló wà o, èèyàn tó wà òkè, èèyàn tó wà alright làwọn ọmọ ìgboro máa rí tí wọ́n máa ṣe túwálé, tí wọ́n tún ṣe gbàgà fún. Tó bá lọ jẹ́ ní ẹni tí ò kí ń yáwó, tán bá rí kòtò nílẹ̀ tí tọ̀hún fẹ́ kó sí wọn lọ́rọ̀ yẹn ọjà ni wọ́n ti wà, orin yẹn ti ń kó lórí mi. So kí ni wọ́n fà ní pé orin yẹn náà wá jọ ṣe ń gbà yẹn. Ọ̀sẹ̀ tó wá tẹ̀lé ní Small lọ sí àgbo wọn pé mo ṣàtúnbẹ̀ wọn náà kó jẹ́ kó máa lè perform lórí stage, pé kó lè máa perform orin tó ń jọ ṣe yẹn lórí stage. Wàláhì, ọ̀sẹ̀ tó tẹ̀lé báyìí, mo ìjọ lọ sí bóyá Small ṣe lọ ságbo wọn nìyẹn. Gbòdì pé wọ́n fún láyè kó perform lórí stage, ló fi lọ gun speaker, ló bẹ̀rẹ̀ sí ní ìdí nǹkan tí gbogbo àgbáyé rí nìyẹn. So ìyẹn gan ṣì wà lára nǹkan tó pé dọ̀la Paso mi ní parọ́ fún yín, ọ̀gá ni Ọlọ́run. Nǹkan tó bá dìmú, tó bá pòun di kíní ìmú, òun fẹ́ kí kíní kó di ìlú mọ̀ọ́ká, àfi tí yóò bá fọ́hùn lọ́kàn pé kó di bọ̀, èyí tó bá dìmú pé òun fẹ́ kó di ìlú mọ̀ọ́ká, ah, Paso, kábíyèsí àgbàlagbà. So nǹkan tí mo rí lára wọn, so nǹkan tó wá mú Small Doctor yẹn, tó mú orúkọ Small Doctor yẹn wá ṣe, nígbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní kọrin ní 96 yẹn, nígbà tó máa di nǹkan bíi 96, 97, 98, Wálé Tẹ̀kọ́mà wọn ò tí ì mọ̀ ní gbogbo kínní, but ní Ìkẹjà sáyége sóṣòdì wọ́n ti dá mọ̀ gan. So nígbà tó wá di 97, Tẹ̀kọ́mà ṣe first record, Anything Can Happen. So bí mo ṣe like Pasuma, mo wá like Tẹ̀kọ́mà náà gan, because kí ló fà á tí mo fi like ẹni pé òun ni mo rí ni mo fi change mind mi ní tí mo sọ pé èmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin yìí, lórí bí mo ṣe gba máìkì ní ọwọ́ ọ̀gá mi tó fi kọrin. So Wálé wá ń jẹ́ Wálé Àyìndé Tẹ̀kọ́mà, ó wá ń jẹ́ Mr Small. So èmi náà wá ní èmi náà Nuru Àjàní performer, Dr Small. So nígbà tó wá rí pé mi ti wá bẹ̀rẹ̀ sí ní kọrin, tí mo rí pé mo ti ń dàgbà yẹn, òun dẹ́ kúnlé, òun dẹ́ sì kéré, ọ̀gbẹ́ni, èmi ti kúrò ní Dr Small báyìí o, mo ṣe ní kó òun máa jẹ́ Dr Small nìyẹn. So Dr Small yẹn ló padà di Small Doctor lọ́jọ́ èní. So Small Doctor ó fẹ̀mí ìmoore wọn ṣe rí bí mi ṣe wà yẹn sìn. Èmi máa ń sá fáwọn area boys ládùúgbò bàbá mi àti ìyá mi. Kò lẹ́ pé mi ì tún sá fún wọn náà, àjọ wà náà ni, but èmi ò kí ń lọ bẹ̀ tó òun. Irú nísìnyí, láàrin oṣù 4 5 sí mi lè máa dán òun pé orí fóònù Ọlọ́run ayé ti dẹ̀rọ̀ nǹkan máa ti ń but òun láàrin ọ̀sẹ̀ sọ́sẹ̀ 2 máa dọ́dọ̀ wọn, ó máa wà nù yàrá, ó máa sùn síbẹ̀, ó máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú bóyá ní bóyá lórúkọ ṣe gbogbo ẹ̀ tó. So tí yóò bá tiẹ̀ ṣe gbogbo nǹkan, ìkan kan ṣo yẹn ó ti tó. Ẹni tí bá sọ fún àtàwọn tó wá wo interview yìí ló máa ṣẹ̀mọ̀ pé Small Doctor kì í ṣọmọ ìyá mi, kò kì í ṣọmọ bàbá mi. Tẹ bá dé Pen Cinema, tẹ bá pẹ́ lọ sílé àwọn Pàfọ́, ilé yẹn náà máa mú. Tẹ bá tọ́ pé lọ sílé àwọn Small Doctor, inú ilé yẹn náà lọ máa. So ìkànṣó yẹn ti tó. Èmi náà dẹ̀ tún rè, mo jẹ́ ìdákun tó yẹ pé mi ò kí ń fi bẹ́ẹ̀, mi mọ bọ́n máa ń béèrè nǹkan pé à ṣe nǹkan mi ò ń, because Ọlọ́run, mi ò lówó lọ́wọ́, but Ọlọ́run ṣèkẹ́ díẹ̀ fún mi kó wá tó ń ṣe jù báyìí lọ. So nǹkan tó bá ti mú ẹ tí bí o bá ti pa ẹ́ tí o dẹ̀, at least láàrin ọ̀sẹ̀ nígbà míì, agídí ni màá fi jókòó lẹ́ẹ̀mejì nílé. So máa ṣe jump every Sunday ní Gold Loss Hotel ní Ayége ní Ìyànà Ìpájà. Mo máa play ní The Bees every Thursday mọ́jú ní Amj bus stop nítòsí Alápòkọ́ nbí. So lẹ́yìn ẹ̀, show tá máa wà, ìgbà míì agídí máa fi ń rest ní ẹ̀ẹ̀mejì láàrin ọ̀sẹ̀. So alihamdulilayi. So Small Doctor náà dẹ̀ ń ṣe, ó ṣe tó dáa tó dáa, mí ní púrọ́ o wípé mo kọ́ lọ Saudi náà. Ok, ẹlẹ́ẹ̀kejì, promoter mi tó kọ́ gbé mi lọ yẹn ti kú. So ẹlẹ́ẹ̀kejì tí máa lọ, òun náà ló pé wọ́n látọ̀hún. Gbogbo nǹkan tí mo lò ń bẹ̀ tí mo fi ṣe ṣé ò ṣe gbogbo ẹ̀. Kó dàbí tán ní kí n dé sí mi, àárín àwọn ọmọ ọpẹ́ ni mo wà, òun ló pé wọn pé bọ̀dá mi ń bọ̀ lọ́hùn láti airport, àwọn wá gbé mi. Ìjọ́ kejì wọn ti lọ ra aṣọ, wọn ti kó bàtà sí mi lọ́rùn. Kódà ẹ wo tí kò fi wá dórí ẹlẹ́kẹta àgbà, ẹlẹ́kẹta tí mo tún lọ náà, ọ̀dọ̀ àwọn ọmọ ọpẹ́ tó já àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́hùn lọ́hùn tó ń dé sí. So bí mo ṣe ṣe tiẹ̀ náà, ẹnìkan náà wọ́n pè ní Mr Benson. Mr Benson yẹn, Bí mo ṣe máa ń play inú Ayọ̀kúnnú, ẹ wo Ayọ̀kúnnú bóyá tóbi tó yẹn, ẹ ṣe máa máa bẹ àwọn èèyàn lọ pé ẹjọ́ ẹjọ́ láti kọjá, because crowd máa ń full everywhere, máa ń full everywhere. So Mr Benson náà kàn wà lọ́jọ́ yẹn ni ó bá ní èmi wo òun àtàwọn manager mi ń sálẹ̀ pé ó ń sọ fún wọn pé lórin lòun, pé kàn jọ pé kàn jẹ́ kó òun perform, but wọ́n ń lè dáná. Kí ló dé fà ni pé tẹ bá rí bàtà tó wọ́ sẹ́sẹ́ àti bóyá múra bí àwọn ọmọ bólà bí èmi ṣáà ń wo ní. So wọn jẹ́ kó perform. Báwọn manager ṣe máa kú ọmọ báyìí, kàn lo wèrè, kàn gun stage mi dẹ̀ jókòó sẹ́yìn stage yẹn tí mò ń tẹ fún ọ, tí ṣe máa gbójú sókè máa kọrin tó kàn ń bọ́ bọ́. Kódà tó wáyé pé ta mi ní hypertension lọ́jọ́ yẹn ni màá kú lọ́jọ́ yẹn. Kọ́ bí n ṣe máa ní kí n gbójú sókè máa ti súnmọ́ mi lọ́wọ́. Wọ́n ní kí ló dé, kí ló dé? Wọ́n ní ẹ jọ̀ọ́ sá, olórin ni mí, àwọn manager ní kí n má perform. Torí time kí mi tó gun, kí n tó perform, àwọn hip hop artist yẹn lè tó 20, 15 tó máa kọ́ ti ṣeré ṣeré kí mi tó wá gba mic. So n bá ní kọ́ pé eléwédú manager mi yẹn wá àti Ìkòyí, wọ́n yà súnmọ́ mi, ẹ bá àmọ́ tóun náà lè dà lọ́la, ẹ fún láyé kó. Bàbá mi, bí crowd yẹn ṣe tó, bá ní ó ṣàfún wọn lórin ẹ̀, bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní play báyìí, bá ní ẹ̀ kíní kan jẹ́ ń gbọ́ gbò, ìwọ gan máa sáré gbọ́ gbò gbò gbò, ọwọ́ tó ṣe báyìí, gbogbo crowd yẹn kan pariwo ni. Mo kàn rí, mo ní ah, ológo lọmọ yìí, wọ́n ń bo ògbógbó bóyá múra tó ń ṣe bí oní kíní kiri. Kò ju bí oṣù 2 ẹ lọ, lèmi àti ẹ̀ wá jọ ṣe orin kan. Ó ṣá bẹ̀ mí gan lọ́jọ́ yẹn pé bọ̀dá mi ẹ jọ̀ọ́, kó lè máa perform orin yẹn lórí stage. Báyìí máa ṣe orin yẹn báyìí, ló bá dẹ̀ di pé gbogbo Agége, gbogbo ọ̀nà ọ̀dọ̀ wọn ní Ayétòrò, wọ́n bẹ̀rẹ̀ sí ní play ẹ̀ kiri. Orin tí mò ń sọ yìí, ó help career tèmi gan. Kódà gbogbo ibi tí wọ́n ti mọ̀ mí lénìí, Fuji mi gangan kọ́ ló fi mọ̀ mí bẹ́ẹ̀. Hip hop, many hip hop tí mo ti tracks tí mo tó ti feature mi tí mo ṣe, ó gbé mi ju. Ìkan gan wà ń ta lọ́wọ́lọ́wọ́ bá tá à ń ya fídíò ẹ̀ lọ́wọ́lọ́wọ́, èmi àti Portable Ẹ̀dìyẹ Olóró. Ìyẹn náà wà ń ta lọ́wọ́lọ́wọ́ tá à ń ya fídíò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So bí ìrìn tí Mr Benson náà bí ṣe rìn yẹn, so ìyẹn náà ó tún wá jẹ́ nìkan tí wọ́n pé mi sọ pé gbogbo ẹni tí ó máa ń ṣe báyìí ni ò kì í, but òun á bá sọ̀rọ̀ wo Small Doctor, kò mu tí kò mu nǹkan kan. Àwọn kan mo ti wà ní Èkó lọ́jọ́ kan tó ń bára wọn fà, Small wo tó kójú òun báyìí ló ṣe bù sínú kinní ní kinní kan. Mo dẹ̀ ń repo lọ́wọ́, mo máa ń wò báyìí, mo máa ń rò lọ́kàn pọ̀ Ọlọ́run, Ọlọ́run máa tóbi lọ́ba o. Ọ̀bọ yẹn ń dúró tó ń fi gbogbo nǹkan búra pé lójú òun Small kò fi ọtí sínú ìdérí ọtí báyìí sẹ́nu rí. So kí ni wọ́n fà ni pé Mr Benson mo advice ẹ̀ gbà yẹn, but kò gbọ́ràn, tó bá pé gbọ́ràn ni. So òun ló ṣe kọ́lọ́run bá mi kó dá padà, kọ́lọ́run gbàdúrà, kọ́lọ́run dẹ̀ gbé gbogbo wa ga, kí gbogbo wa máa wà nísàlẹ̀, òkè òkè ni ká máa wà ní gbogbo ìgbà. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ máa kọ́kọ́ kọ orin pé àwọn kan ní mo lọ ṣògùn ní lèrò ṣe ń pọ̀ lágbo wa. Àwọn kan ní mo lọ ṣògùn ní lèrò ṣe ń pọ̀ lágbo wa o. Wọn ò mọ̀ ní pàkàndá Ọlọ́run ní Nurudeen lówó lè o. Ó lè máa yé wọn lásìkò yìí ó bòdọ̀lá yé wọn. Ẹ̀rí àbá mi kò yé mi gan, àṣírí yẹn ò yé mi. But kọ́kọ́ tí mi kàn rí ni pé ṣe láwọn fans mi púpọ̀ nu wọn ni máa ń pàdé lójú títí tí wọ́n máa fẹsẹ̀ rìn lọ, tí máa park mọ́lẹ̀, tí máa gbé wọn. Inú mi dẹ̀ dùn pé inú comment tí máa ń gbọ́ náà, àwọn èèyàn ń sọ dáadáa. So mo ti ní girlfriend kan rí, tó pé girlfriend yẹn wà pẹ̀lú mi gan. Ó ti wá, ọjọ́ kan ló wá ń kí fún mi pé wọ́n ní kó máa gbé gbogbo èèyàn lójú títì. Mo wá sọ fún un pé ṣé o mọ̀ pé owó ta fi ń ra àwọn mọ́tò yìí, àwọn tó ń rìn títì yẹn, àwọn ló ń fún wa lówó tí gbogbo àwọn mọ́tò tá à ń lò yìí, àwọn ló ń fún wa lówó yẹn. Pé ọlá pé bí èmi ṣe mọ̀ fún wọn yẹn, ẹ tí mo gbé lénìí, inú ẹ máa dùn pé àpapọ̀ kò tí ẹ wo torúkọ tóun ní kò ní, ó dẹ̀ fi ń fi mọ́tò gbé. Bẹ́ẹ̀ náà ṣe ń kóra wọn, ṣe ń pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí. So àṣírí yẹn ò yẹ lómi, má ti torí pé ó ti di star, whatever, any star yóò kó lè, kódà kó di star gan kọ́ pé eléré àwọn fans ò láǹfààní kan láti ná fún ẹ. Tó bá stream orin ẹ lásán, wọ́n ti contribute sínú success ẹ. So ìyẹn lèmi máa ń rí. So inú mi dẹ̀ máa ń dùn tó bá ti ṣe ara wọn, tó bá sọ pàfọ́, àwọn máa bójú ẹni báyìí báyìí jẹ́ o. Ẹ mọ̀ tó happen, tẹ́ bá fi lọ sọ ẹ bójú ara yín jẹ́ lágbo mi, tẹ́ sì jà. Ṣé ń pé àwọn fans sọ pé fúnra yín lẹ kó wọn jọ, ẹ tún fọwọ́ ara yín tó. So máa ń gbọ́ràn sí mi lẹ́nu wọn ọ̀dẹ̀ kì í. Ọlọ́run fún mi láǹfààní ẹ pé mo wá ń play lọ́wọ́, wọ́n á ń jà, wọ́n á ń júgò, wọ́n ń. So àṣírí yẹn Ọlọ́run ló ṣe, kò kì í ṣe èmi náà. Ẹ rí bí yẹn ṣe ṣẹlẹ̀ ni pé Ẹ̀yin náà, ẹ̀yin bàbá wa lẹ sọ pé ká má máa fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. So ó ní nǹkan kékeré kan tí mo ti ṣe sí Ọ̀tà ńbí. Mo tún wá wò pé ẹ̀gbọ́n mi kan ló wá pè mí pé wọ́n máa ta ilẹ̀ ní Ìtorí ní àfọwọ́wà ní iye báyìí báyìí, pé tó máa fi tó wọ́n lè ti kọ́, wọ́n ti kọ́ pólì kan síbẹ̀, pé tó máa tó bí ọdún 5 bẹ́ẹ̀ máa ti kún gan, pé kí n bá ṣe lọ lọ́jọ́ yẹn. Mo ṣá tẹ̀lé ẹ̀gbọ́n mi lọ, a dé bẹ̀, àṣà àkọ́kọ́ rà kan. Ọ̀sẹ̀ tó tẹ̀lé, so ni àwọn tí ara àwọn tó ń rí àwọn táwa rà lọ́wọ́ wọn, wọ́n wá lọ bẹ́gbọ́n mi lé bẹ́gbọ́n mi, ẹ̀gbọ́n mi yẹn dẹ̀ gbé ní ìlú yẹn, pé tún pè mí nípa nǹkan tó ń fẹ́ ta. Àṣà tún lọ síbẹ̀ lọ́jọ́ yẹn, àtún rà, àtún padà, àtún rà kẹta. So ìjọ tí kíní yẹn ṣẹlẹ̀, mo wá gbé Sọ̀fíọ̀, Sọ̀fíọ̀ yẹn gbé nínú ilé ọ̀rẹ́ mi Akimu Gẹ̀rígẹ̀rí. So ni mo wá gbé lọ, àwa kọ́kọ́ lọ sórí ilẹ̀ àkọ́kọ́ yẹn, two two plot ní àwọn ilẹ̀ pé ká fi kọ́ hostel. So ilẹ̀ àkọ́kọ́ yẹn, Sọ̀fíọ̀ yẹn ti wọ̀ tán. So time tó máa fi wọ̀n tán, àti bọ́ sí nǹkan bí ọwọ́ to 6 ní ìrọ̀lẹ́, àti wọ́n wà lórí ẹlẹ́ẹ̀kejì. Èmi wá ń kọ́ lójú pé kó tètè ṣe ìkejì yẹn, táwọn máa lọ síbi ìkẹta bá ní à irọ́ pé òun ò kí ń dalẹ́ ní orí oko, pé náà pé ká máa lọ má dà, pé kó jọ pé tó bá tún fẹ́ padà wá bọ́ wọn lẹ́ẹ̀kẹta, pé wọ́n di double money fún mi, àti wà ń bí, àti wà ń bí already. Ó ṣáà ní pé kí n má bínú, òun lè gbowó mọ́tò lọ́wọ́ mi, ó máa padà wá wá. Èmi náà kàn sọ jí pé màá fẹ́ fún èèyàn kan ní 100 bag of cement, mo fẹ́ fún lówó ní ìta, pé tó tọ́ máa ní, a lè ti wà ní nǹkan bí after 6 to 7, ó ti ń bọ́ sí after 6 to 7. Orí alákọ̀ọ́kọ́ la wà ní to 6. So ìgbà tó máa fi ìṣẹ̀lẹ̀ kejì yẹn tán, àti wọ́n bí after 6 to 7 ṣá. Mo kàn sọ jí pé ẹni tí fẹ́ fún lówó cement náà, ó máa máa close. Mo ṣe báyìí wọnú mọ́tò lọ́jọ́ yẹn. Ìrìn tá a rìn ò tí ì pé 1 minute. So àwọn people yẹn náà bí pọ́n, Ọlọ́run kàn lo bọ̀bọ̀ Sọ̀fíọ̀ yẹn fún wa lọ́jọ́ yẹn. Tó jẹ́ pé Sọ̀fíọ̀ yẹn, òun náà kàn wò pé kò sí wàhálà káwọn, torí ilẹ̀ náà ìtòsí ìtòsí ara wọn lọ́jọ́ wa. Tó jẹ́ pé òun náà kàn dúró ní dúró pé ká lọ wọn ìkẹta ni, wọ́n máa ká wa mọ́. So bíbọ̀ táwọn ń bọ̀, bá a ṣe wọnú mọ́tò, ìrìn yẹn àbí kò pé 1 minute. Èmi wá sọ fẹ́ ẹ̀gbọ́n mi nínú mọ́tò, ẹ̀gbọ́n mi yẹn ń gbé nínú rẹ̀, ẹ̀gbọ́n mi, ṣé ní ìlú yìí ṣé kò ṣá sí nǹkan bí wàhálà àwọn kidnapper wá ní, ah, Núrù, ó tiẹ̀ ti máa ń bẹ̀rù, bẹ̀rù ju yẹn ò tí délẹ̀. A fi gbá gbọ́ méjì lákọ̀ọ́kọ́, wọn kọ́ yìn fún ẹ́ńjìnì. Tó wá pé mi mo drive lọ́jọ́ yẹn, wọ́n máa mú wa torí mi máa park fún wọn. So ẹni tó wa mọ́tò yẹn máa ń pè ní Ọ̀túnba Anago, ọmọ àti kékeré mojú ewé. So ó ti ṣiṣẹ́ ẹlẹ́rìí, ó ti ṣe fàyàwọ́ rí lọ́wọ́lọ́wọ́ tó wá ń ṣe òun dáyàn lòun lọ́wọ́lọ́wọ́. So òun ìkìyà yẹn ti wà ní, so gbogbo nǹkan tó dùn yẹn, èmi dẹ́ jókòó sí mi àti ẹ̀lájọ́ jókòó wájú. Ẹ̀gbọ́n mi, ẹni tí mo ra ilẹ̀ kẹta lọ́wọ́ ẹ̀, ó wà lẹ́yìn, Sọ̀fíọ̀ náà wà lẹ́yìn, ẹ̀gbọ́n mi tí mo sọ pé ń gbé nínú ìlú yẹn náà, àwọn mẹ́ta náà jókòó lẹ́yìn. Àbí so méjì tó ń kọ́ yìn fẹ́ ẹ́ńjìnì, wọ́n rí pé ẹ́ńjìnì yẹn ò fọ́. Gbogbo ẹ̀ náà tí ẹ mọ̀, nǹkan tó kọ́ báyàn náà máa kọ́ bẹ̀rù. So òun náà ti yíwo lọ́sọ̀nà gbókùn pé irọ́ pa fọ́, jókòó, kò sí nǹkan kan. Kódà kí ni ẹ̀ tó ń ṣe mí bí kí n ṣílẹ̀kùn mọ́tò yẹn kí n máa sá wọnú igbó lọ, wọ́n kàn máa mú yàn mọ́ bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan tó máa sọ báyìí, kàn lock central lock, ó kàn tẹ̀lẹ́gbẹ̀ẹ́ ni. Ìdán mọ́tò yẹn, wọ́n yí wá nípa lọ, wọ́n yẹ face wa tán ni ẹ̀. Gbá, gbó, gbá, gbogbo mọ́tò mi, gbogbo ẹ̀ náà kàn spray. But alhamdulillah, bí gbogbo kíní ẹ̀ ṣe le tó, nǹkan kan ò bá mi. But ẹ̀gbọ́n mi yẹn ni ọta bá ní ọwọ́ tó ń fọ́n sí lójú. Then tí mo ra ilẹ̀ kẹta lọ́wọ́ ẹ̀, ó ti ẹ̀ condemn gbogbo àwọn bullet yẹn, condemn gbogbo ọwọ́ ẹ̀. But alhamdulillah, ọjọ́ yẹn nǹkan kan ò ṣe mí tí mo fi délé. Nígbà tá a délé ọba lọ́jọ́ yẹn, ọba ìlú yẹn, Hamzat, àbúrò deputy governor Lagos State ni àwọn ènìyàn jọba sínú ìlú yẹn. So ọba yẹn náà sọ kínní kan, ó ní kí n má ti délé, ó ní ṣé màmá mi àti bàbá mi ṣe wà mọ́ ní ẹ̀. Ó ní kí n lọ, kí n máa worship wọn dáadáa pé inú wọn mọ́. Ó ní ìyẹn àkọ́kọ́, ó ní ẹlẹ́ẹ̀kejì pé inú tèmi gan mọ́. Bàbá mi, mo bàjẹ́ kíní kan mo ṣe wà yìí, kò sí nǹkan tí mi lè fi tọrẹ fún yàn. Gbogbo àwọn tó wà pẹ̀lú mi, gbogbo pátá mọ́ mi. Mi ò fẹ́ gbọ́ pé bí pààyàn àbí èèyàn broke, mi ò fẹ́ gbọ́. So gbogbo belief tèmi ni pé àwọn nǹkan tí mò ń ṣe ló ń kó mi yọ. Kò sí, kò ń ṣoògùn, kò ń ṣe nǹkan kan. Belief mi ni pé then àdúrà àwọn àlfáà mi lórí mi. Torí mo máa ń sọ fún àwọn àlfáà mi time to time pé ẹ má sinmi o, ẹ máa bá mi gbàdúrà lójú méjèèjì. So àwọn nǹkan tí mo rí yẹn kò ń ṣoògùn. Ẹ bá ṣe gbọ́, wọ́n láwọn Fúlàní, àwọn Fúlàní tó ń da màálù nínú àdúgbò yẹn, pé wọ́n wá tún wá Àwọn àtàwọn ọmọ bọ́yá ìṣọ́ ń gbà pé àwọn ọmọ school kan náà pé wọ́n jọ pa òdì àpò pọ̀ ló ń ṣiṣẹ́ yẹn, torí mo padà gbọ́ pé wọ́n padà mú wọn ní last year, pé wọ́n padà mú wọn, pé ìtàn mú nínú wọn pé padà sọ̀rọ̀ pé àwọn làwọn ń ṣe iṣẹ́ gbogbo bẹ̀rẹ̀ dé tó dé ọ̀nà ibi tí kíni Dangote wà yẹn páwọn. But alhamdulillah, ìgbà tí èmi ti escape láti jọ yẹn, gbà máa kí n purọ́ fún yín, wọ́n ń pè mí ní ìlú yẹn pé kò sí nǹkan mọ́, ọba gan ránṣẹ́ sí mi, mi ì débẹ̀ o. Ẹ mọ̀ wọn tó wá kún ni pé ẹni tí mò ń tẹ̀lé pàṣẹ, Alhaji Wasiu Alabi Pasuma, tẹ bá wo dress code wọn, ẹ máa rí pé all the time wọ́n máa ń dàbí àwọn hip hop artist ni. Ìyẹn àkọ́kọ́. Tẹ bá lọ wo Alhaji Taye Currency náà tán, mo fi ń yarí pé irọ́, Currency ẹ gbọ́dọ̀ bá bàbá jà, ẹ gbọ́dọ̀ lọ bẹ̀bẹ̀. Mo ní pé tẹ bá rí pé dress code Alhaji Taye Currency náà, ẹ máa rí pé pattern Paso, gbogbo múra Paso, everything wọn làwọn náà lọ ń lò. So gbogbo wọn tèmi ti rí lára Paso yẹn láti ilẹ̀, ó jẹ́ ló fàdá pé láti ilẹ̀ mi. Then gbogbo hip hop artist tó wà nínú Agége, kò sí ìtí ò gba wájú mi kọjá nínú wọn. So ìmúra wọn, àwọn lèmi súnmọ́ jù. Mo súnmọ́ ní Fuji náà gan, but àwọn hip hop yẹn ni mo súnmọ́ jù. So èmi máa ń fẹ́ wò pé olórin má fowó, má fi gbogbo ọwọ́ mẹ́wàá jẹun, raṣọ. Tó bá dé máa raṣọ pé kó máa lọ ra àwọn Igbo made, ra nǹkan tó máa rí lára ẹ tó máa pè é olórin ló dé yìí. So ìyẹn gan wà lára nǹkan táwọn tó ń pè wá lélẹ́rẹ́ tán. Ok, ẹ má bínú o. Ní bí 3 years ago, mo yarí, mo sọ pé iye tí wọ́n fi ń book mi pé mi ò gbà mọ́sẹ̀, bí ìlọ́po mẹ́ta ìmọ̀ lọ gbé sí. Àwọn kan sá sẹ́yìn, àwọn carnival kan tó ń pè mí, wọ́n sá sẹ́yìn pé owó tí Pàfọ́ béèrè yẹn ti pọ̀ jù. Because nígbà tí mo bá wò pé mo fẹ́ ra bàtà, show kankan tí mo ń lọ máa ra aṣọ. So mo fẹ́ ra bàtà, mo ti mọ ìtàn ta ṣòkòtò ẹ̀wù ní, so lẹ́kẹ̀mí náà ya. So ní àwọn tí wọ́n kàn lọ yẹn, wọ́n làwọn sì ń rí mi, wọ́n sì ń rí yàn pé ó sì ń, wọ́n padà wá. So ló fà pé olórin máa wò ní wo pé àwọn fans mi ò tí ì náwó lọ́wọ́, kó máa gbowó. Tó bá gbowó dé kó máa fi tọ́jú ara ẹ̀, tó bá tọ́jú ara ẹ̀. Wọ́n ní ẹ̀yin bàbá wa lẹ sọ pé ìrínisí nìsọ ni lọ́jọ́ àbí báwo ni owó yẹn, ẹ understand? So nǹkan tó fà tí mi fi múra bẹ́ẹ̀ yẹn pé àwòkọ́ṣe Paso ni mò ń wò, máa ń wo dress code wọn all the time. Then máa ń gbé sí Hip TV náà, gbogbo àwọn hip hop artists máa ń wo wọ́n ṣe ń dress, máa ń pè mí ò gbọ́dọ̀ gbà tó ní Fuji kí wọ́n máa lọ dé abetí ajá, kí wọ́n máa lọ wọ solo. Nǹkan tó cause ẹ̀ nìyẹn. Nǹkan tèmi rí tó fà ni pé ṣe rí bàbá mi, ìjẹ́ ó ní orin kan tí mo kọ, mo ní ẹ̀hún ẹ̀hún, ẹ̀yin tèmi ẹ listen, ẹ tẹ́tí ẹ gbọ́rọ̀ mi, kíní kan ló ń ṣẹlẹ̀ lágbolé Fuji, Fuji music ṣá, àwa là ń pariwo wípé kò sí promoter, ẹ jẹ́ ká rórí wa ká kọrin gidi. Tí promoter bá dé, ṣáwọn orin èyí lọ máa gbọ́ tó máa wá fi gbé wa kò dáa. Ẹ jẹ́ ká rórí kò wá pa ẹ jẹ́. So kí ni wọ́n fà ni pé ìwọ náà tó ẹni tó dúró nídùú pé kí ló dé àti rí onífújì tuntun ò dìde. Ìjẹ́ ṣé onífújì tuntun tó ń bọ̀ náà, ṣé wọ́n prepare ara wọn? Ìjẹ́ ṣé wọ́n tiẹ̀ wò pé orin kan làwọn Pasuma kọ tán fi débi tán dé, jẹ́ kí mi náà kí n máa create orin ti tèmi? But tó wá sọ pé wọ́n ní fújì tó ń bọ̀ lọ́nà, tó pé bó ṣe ń bọ̀, orin Pasuma ló ń kọ, orin Rẹ̀mí Àlùkò, orin Òṣùpá, orin Màláíkà ló ń kọ. No, ọ̀n ní rate ẹ̀, ọ̀n ní gbé ẹ síbi tó kàn gbé ẹ sí pé ah, bọ̀bọ̀ yìí náà dẹ̀ ń tra. But nígbà tó wá bàbá mi, àwọn manager mi, àìmọ̀ ìgbà tí wọ́n ti bá mi jà pé àpàfọ́ ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe ṣe àmà tẹ́ bá ti gba mic lágbo Pasuma, ẹ máa ṣe kọrin wọn bí mẹ́rin márùn-ún. Kí ló fà á ni pé kò mọ́ mi lára. Orin tèmi gan ní kò tí ì tó mi kọ, tí pé máa fún mo tún kọ orin olórin. So èmi dẹ̀ rí, èmi ò ráyè tún gbá léré ti tèmi. Ká tún gbà, àwọn daddy mi lè sọ, ká tún gbà kí everybody jó kán láàgùn. So ìyẹn ni ti tèmi. Ẹ̀hún Pàfọ́mà ọ̀bọ olóúnjẹ méjì tójú banana lọ o. Ẹ jẹ́ ká lọ jọ gẹ́dẹ́ fọ́bọ̀ o. Ẹ jẹ́ ká lọ jọ gẹ́dẹ́ sọ́bọ̀, jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀. A máa jọ gẹ́dẹ́ sọ́bọ̀. Ìlú tí yí orin ti change pátápátá. Ayé ìgbà kan lórin tàkasúfè táyé ń jó.
Ẹ ayé ìgbà kan lórin takasúfè táyé ń jó, wọ́n lu àwúrèbe, wọ́n lu dáadáa kú àdá fáráyé jó. Nígbà kan wọ́n lu àwúrèbe, wọ́n lu dáadáa kú àdá fáráyé jó. Èmi ò ráyè tún gbálèrè mi, ẹ máa jó. Èmi ò ráyè tún gbálèrè mi, ẹ máa jó. Ó yẹ yín kémi kí á ti kọrin káwọn ayé láàgùn fún ní tèmi. Nígbà tí mo wo interview yẹn, mo rẹ́rìn, inú mi dẹ̀ dùn wípé ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Ẹ rí, I'm sorry to say, bàbá mi Adéwálé Kóńtà, àgbà ọmọ ọ̀tá ni wọ́n. Ẹ mọ̀ pé àgbà náà kì í ó ti pẹ́ ní sùn, wọ́n mọ̀ gbòòjé tó jẹ́ sùn. Oh, I understand. So nígbà tí mo gbọ́ kíní yẹn, mo rẹ́rìn-ín, mo sọ nǹkan tó ń sọ, kò sí àṣàdànù ńbẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì náà, gbogbo onífújì náà ká máa fọkàn sí pé ó dìgbà tá a bá jà, ó dìgbà tá a bá búra wa kó tó náà. Nǹkan tó ń sọ ọ̀rọ̀ ni o, but at the same time náà, ẹ̀ka náà tún tẹ pa mọ́ṣẹ́ ká bóyá ijó kan ní Paso ń jó, ìwọ náà tún create tiẹ̀, kí ìwọ náà tún mú tiẹ̀ wọ̀. So àwọn tó wọ́n ti wà tó wà focus. Irú Alhaji Sule Alao Malaika, wọ́n sọ̀rọ̀ kan ní bí i 2 months ago. Ọ̀rọ̀ yẹn náà ó fa controversy ní tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé àwọn kan sọ pé Òṣùpá ló ń bá wí, àwọn kan ní Shefiu ló ń bá wí. Then nǹkan tó ń sọ yẹn náà kò ṣe pọ́n bẹ́ẹ̀ anybody wí, but bó ṣe rí time yẹn, bó ṣe wá sí wọn, inspiration tó ń gbé wá fún wọn time làwọn fi sọ̀rọ̀ pé èwo ni kó lórin máa kọrin kó wá dúró lójú kan. So olórin ó láti náwọn ẹ̀fíìsì kan tó pé ó sì máa dúró tó ṣe, but ó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, àwọn ẹ̀fíìsì kan gbọ́dọ̀ wà tó gbọ́dọ̀ kókó máa show táwọn máa fi mọ̀ pé ah, bọ̀bọ̀ yìí. So ijó yẹn, ẹlòmíì wà, àwọn méjì, nǹkan méjì, nǹkan mẹ́ta ló wá wò lágbo. Wọ́n wá wo àwọn kan wà wíwá tó wá wo, wọ́n wá wo stage performance ẹ̀. Àwọn kan wà, wọ́n á gbọ́ orin. Àwọn kan wà, ìmúra, ìwà àtàwọn band boys ẹ̀ lórí stage lọ́kàn fẹ́ wá wò. You understand? So ìyẹn nìkan tèmi ń rí sí pé bí ó dìgbà tá a bá búra wa, tá a bá búra wa náà ó bọ̀, mi ò kàn fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí yẹn pé ó dìgbà tá a bá búra wa kí olórin mi tó lè, but àwọn náà tán sọ náà, ọ̀rọ̀ náà sọ o, torí ó ṣẹlẹ̀, nǹkan tán sọ yẹn gangan ó ṣẹlẹ̀. Ẹ̀kọ́ tó wà kùn ni pé bó pẹ́ bóyá náà èèyàn sì máa dúró náà, but ọmọ tí ó rà tó bá fẹ́ rìn, ó máa forí bó. Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí mi tí mo ṣe ń ra lọ́wọ́. So ríra mi, ẹ̀mí tí mo ṣe ń, ẹ understand, wọ́n ṣe ń pọ́n mi lọ́wọ́. So tí n bá dẹ̀ tí wọ́n ti pọ́n mi yẹn, màá ṣe wà rà. So tí n bá ti bí rírà yẹn, mo máa bẹ̀rẹ̀ sí ní dìde díẹ̀ díẹ̀ tí mo ṣe máa dúró tán pé èmi náà fẹ́ dá dúró. But for now, Ọ̀gá Ńlá Family ṣì ní Pàfọ́. Nǹkan tí màá bẹ̀bẹ̀ fún ti àwọn aṣíwájú mi ni pé kán jọ ẹ̀rọ àwa upcoming artist yìí náà, kán jọ kán máa help wa. Kò ṣe pé wọ́n help wa o, but ó ní àwọn ibì kan tó máa tó yẹ pé wọ́n gbọ́dọ̀ máa bá assist wa, tó yẹ pé ó máa jẹ́ kí àwa náà lè meet up. Àkọ́kọ́, Alhaji Sule Alao Malaika, mo ṣe launching kan ní ẹnujọ́ mẹ́ta yìí ní last year. So mo invite wọn, láǹfààní àti débẹ̀ lọ́jọ́ yẹn. So ní bí ọ̀sẹ̀ kan sí launching yẹn, wọ́n fún mi ní 500,000. Mo kàn wá nílé lọ́jọ́ yẹn, lọ́kàn pè mí lórí fóònù pé Pàfọ́. Mo bá ní ta ló ń sọ̀rọ̀? Wọ́n ní ṣé wọ́n kọ́kọ́ advice mi, mi ò fẹ́ bẹ́ kò mo rí pé ẹni tó ń bá mi sọ̀rọ̀ bí ẹni tó mọ̀ mí dáadáa. Ẹlòmíì dẹ̀ wà tí a bá ṣe ń bèèrè pé ta ló ń sọ̀rọ̀, ó lè máa bínú pé o ní nọ́mbà mi lọ́wọ́ ni, o save nọ́mbà. Mo ṣàkàn so wọ́n kọ́kọ́ advice mi. Mo bá ní ẹ má bínú, ta ló ń sọ̀rọ̀ yẹn? Bá ní nígbà tí mi mọ bí lè ṣe mọ́ mo láti béèrè náà ni. Mo bá ní okay, orúkọ tèmi ni Alhaji Sulaimon Adio Alao. Mo bá ní Sulaimon Alao, Alao Adékúnlé. Mo bá ní ẹ má bínú, Alao tí mo mọ̀ olórin ni wọ́n bá ní ẹ ní ok, èmi ni Màláìka. Yé yé yé, bàbá mi ayára sá. Bá ní Pàfọ́, má bínú, ọjọ́ pé mi lè meet up láti débi launch yẹn. Bá mi send, máa need account number azai báyìí báyìí báyìí. Mo bá ní ah, wọ́n bá ní báyìí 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 nítorí àwọn máa business ah burúburú wọn dẹ̀ sáyé send ẹ̀ sọ next mo dẹ̀ tán lè ṣe tán ṣe 500,000 sí mi. So mo wà surprised. But kí ni mo fẹ́ fàyọ ni pé owó yẹn ó ní impact tó kó nínú album tí mo release yẹn tí mo tún fi push ẹ̀. You understand? So Alhaji Wasiu Alabi Pasuma, àwọn náà wá play lọ́jọ́ yẹn náà, àwọn náà dẹ̀ try, wọ́n gbìyànjú, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe.
Then wọ́n ṣe bàbá sọmọ fún mi lọ́jọ́ yẹn, táwọn náà try tán. So nǹkan tí mo kàn fẹ́ bẹ̀bẹ̀ fún ni pé gbogbo àwọn bàbá wa tó wà lókè náà, kàn jọ kàn máa assist our upcoming artist, kàn máa wò pé bóyá àwọn lè understand, kàn máa gbá balẹ̀ ibi táwọn wà yẹn náà, àwọn náà ṣe máa débẹ̀ lọ́jọ́ kan. So kàn jọ kàn máa assist wa. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, mo ti sọ nínú ọ̀rọ̀ yẹn síwájú ni pé má kò ìgbà tó bá kọrin olórin, tó bá kọrin olórin, tọ́lọ́run bá kọ pé ó máa blow ló máa blow. Ìwọ náà máa compose orin títí ẹ, má máa fi 24 hours, má máa fi sùn. So àwọn ìgbà kan wà bí nǹkan tí mo fi wá fún interview nsìn, ọlá pé mo ìgbà míì wà tó pé bíi 3-4 hours, àwọn ọ̀rẹ́ mi, mo kàn máa tira mi wọ́n nulẹ̀ inú room tèmi, wọ́n lè wà nínú pálọ̀ kan máa ṣeré wọn. Ìgbà míì wọ́n dẹ̀ pariwo wọn disturb mi nínú pálọ̀ ni mo máa kí fún wọn gbà mí pé ẹ jọ̀ọ́, ẹ bá mi. So compose orin títí ẹ, kọ orin títí ẹ, kí gbogbo ayé mọ̀ ẹ́ mọ́ orin títí ẹ, so máa help. Yẹn advice máa fáwọn upcoming artists. So màá ní ẹ lè follow mi ní @NuruPerformer lórí TikTok. So eléyìí tí màá dárúkọ yìí, WhatsApp nìkan ṣó ní o, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ní 09030820011.